Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yìnkú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa topic kan tó ń lọ ní Nàìjíríà ń sìn between a singer àti èèyàn kan tó bímọ fún, tí wọ́n jọ ń jà fún custody ọmọ. So mo kàn ní kí n sọ̀rọ̀. So bó ṣe yé mi mọ náà ni mo ṣe fẹ́ sọ yẹn. Nǹkan tí mo rí nínú custody battle ni pé a lot of times tí wọ́n bá lọ fún court pé òun fẹ́ gba solely custody ọmọ, ìgbà míì wọ́n sábà fún yàn. Wọ́n lè fún ẹlòmíì ní full custody, but bàbá àbí ìyá ó sì lè rọmọ. Wọ́n put in consideration pé ṣé bàbá yẹn ṣó wà reliable, ṣé ìyá yẹn wà reliable, ṣó níṣẹ́, are they child molester, ṣé drug addict ni wọ́n, ṣé alcoholic ni wọ́n, ṣé wọ́n ní any other psychological problem. Wọ́n máa wò ó. Financial náà wọ́n máa wò ó pé èwo ló lè tọ́jú ọmọ, èwo lọmọ lè thrive better pẹ̀lú. Wọ́n máa wò ó. Kò sí nǹkan tó wrong pé kíyàn fight fún joint custody pẹ̀lú bàbá àbí ìyá, but ẹ má yẹ ká fi personal problem wa towards each other torí pé get along ká fi affect ọmọ wa. Àwọn ọmọ wa, they need both parents, they need, but sometimes we get divorced, we get separated. Kò yẹ kó affect àwọn ọmọ wa much. Ó máa affect wọn díẹ̀ torí pé wọn ò rí kan nínú wa. Ó lè jẹ́ ẹni tí wọ́n ń gbé lọ́dọ̀ òun lọ́mọ máa rí ju ẹni tí kò gbé lọ́dọ̀ wọn ò ní máa rí déédéé. But yín ò sọ pé bóyá weekend tó bá fún ẹ ní pé weekend visitation, kò ẹ pé káwọn ọmọ ẹ wá kí ẹ. Kò sí nǹkan tó ràn pé kó máa fi nǹkan kẹ́wọ́ pé mi ráyè lónìí, mi ráyè lọ́la, because a lot of nǹkan tó máa ń ṣẹlẹ̀ between our parents, àwọn ọmọ wa la máa fi affect a lot of times. Torí ẹ̀ ló ṣe máa nìyẹn ṣe máa rí some people that grew up in abuse relationship, they carry it further. Àwọn míì wọ́n learn from it. Irú àwọn ọmọ wa ń sìn, for example, Nàìjíríà ni mo ti wá. Àwọn ọmọ wa ń gbà mí, wọn kì í fẹ́ fẹ́ Nàìjà torí wọ́n rí bí àwa pẹ̀lú àwọn ọkọ wa bá ṣe ń ṣe síra wọn nílé, especially ọkùnrin, because bó ṣe raise ọkùnrin nígbà míì, wọ́n raise wa yàtọ̀. Then law ńgbà míì ó favour ọkùnrin, and ká má gbàgbé, kì í ṣe Nàìjíríà nìkan ni law ti favour ọkùnrin, ó favour ọkùnrin bíi náà, because a rí tọkùnrin àti obìnrin bá wáṣẹ́ lọ sí ibì kan, wọ́n máa offer ọkùnrin lówó most of the time, kì í ṣe all the time, tó máa pọ̀ ju tóbìnrin yẹn lọ. Then ilé ayé ọkùnrin la wá, ká má tanra wa jẹ. Ah, because wàá rí ìsìn ọkùnrin á máa boast, "I have four wives." Ṣé obìnrin lè boast pé "I have four husbands"? They will be looking at you pé abomination lolúwa ẹ̀ ṣe bẹ́ẹ̀, pé nǹkan tó ju òrìrì, but ọkùnrin, they will do it and get away with it. So going back to àwọn tó ń jà fún custody, kò sí nǹkan tó ràn kọjá, but ẹ má jà láti affect àwọn ọmọ yín. Ẹ má sọ̀rọ̀ ara yín lójú àwọn ọmọ yín tó yẹ kó máa kórìíra bàbá àbí ìyá, because sometimes a máa ń carry ìjà wa further, because wọ́n ní egungun rèé ni ó ní òfẹ́ pé egungun ni wọ́n dẹ̀ ní kó sọ́lẹ̀, ó lẹ́ran díẹ̀díẹ̀ ṣì wà lábẹ́. A lot of times, àwa Naija, a kì í lè gbójú kúrò níbi tá a bá ti kúrò, and most of the time tá a kì í fi lè gbójú kúrò ni pé à ń wò wọ́n bó ṣe ń ṣe, à ń wò wọ́n glamorous, glamorous life tó ń live, pé they got everything. Nobody has everything. There will be something tó olúkálùkù ṣì ń crave fún. Then ká má gbàgbé pé ẹni tó bá wà lọ́dọ̀ ọkùnrin á gbádùn ju ẹni tó wà níta lọ. Ibi kò jẹ́ pé ọkùnrin fẹ́yàwó mẹ́rin, ìgbà míì ìyàwó ilé á mọ̀gbà tó wà lọ́wọ́ ẹ̀, tó wò sí lọ́wọ́ ẹ̀, á mọ̀gbà tó máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Then ọkùnrin yẹn á tọ́jú ilé ńgbà míì, kì í ṣe gbogbo wọn náà, á tọ́jú ilé because ibi tó ń gbé nìyẹn kó tó tọ́jú ìta. Ọlọ́run má mú gbogbo wa. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ má jẹ́ kí a fìjà wa affect àwọn ọmọ. And ayé ìsìn, a lot of people, wọn kì í fẹ́ sùúrù lérè mọ́ o. Ọlọ́run ṣògo ló máa ń fẹ́. Wọ́n máa ní pé obìnrin fẹ́ràn owó jù. Ọmọ ta ni ọmọ bàbá ta ni ìṣẹ́wù kó wá sọ. Then sometimes àwọn obìnrin, don't let us forget where we come from. Don't let us forget it. Kò sí kan tó ràn kí wọ́n marry rich o.
Because àwọn ìyá wa tó bá àwọn bàbá wa jìyà, èrè wo ló ń jẹ́ sìn? A lot of them have been abandoned. Àwọn kékeré mi làwọn bàbá yẹn tí wọ́n gbé sílé sí tó ń fẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa. But a lot of times, kí obìnrin mọ nǹkan tó ń ṣe. Even tí ọkọ yẹn bá ń fúnyàn lówó while you are outside there, náwó yẹn pẹ̀lú orí pípé. Má sọ pé torí pé ìyàwó ńlé ó lo Mercedes, mo lè gbáwó Mercedes lọ́wọ́ ọkọ mi kí n ra Camry. I'll be smart pẹ̀lú owó tí mò ń ná. Then sometimes we come into conclusion pé wọ́n ṣe àjò ni. Kò sẹ́ni tó kì í ṣáájò. Kíyàn kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dẹ̀ pé ọkọ mi o, kó bá mi kalẹ̀ o, kó gbọ́ràn sí mi lẹ́nu, kó bá mi tọ́jú àwọn ọmọ mi, àjò ní gbogbo ẹ̀. Kì í ṣègbà tí wọ́n bá lọ sílé baba aláwo àbọ̀ lọ sílé aláfààníyàn ṣáájò. Kò sẹ́ni tó kì í ṣáájò. Kò sóbìnrin tí ó máa gbọ́ pé ọmọ ẹ̀ ní problem nílé ọkọ ẹ̀ tó ní gbé aṣọ tó máa ń gbé sórí yẹn, tó ní wá ibi tó ti máa ṣàdúrà fọmọ ẹ̀ lọ. Ó máa ṣàdúrà fún ibi tó kàkú ń lọ, ló kàn yàtọ̀ síra wọn. Kó lóye má dẹ̀ robi sọmọlàkejì ẹ̀. Then ká má gbàgbé pé ọkùnrin gbà míì, wọ́n lè fẹ́ obìnrin for 7 years, wọn ò ní fẹ́, wọn ò ní fi ṣèyàwó. Ó lè jẹ́ èèyàn kan tó máa rí within 6 months ló máa fẹ́. Àá máa bínú, ó ṣáájú ni. Why tí wọn náà ṣáájú tiẹ̀? Because ọkùnrin tó fẹ́ obìnrin tó rí within 6 months, ó ní kankan tó yàtọ̀ sí ara ẹ̀ tó rí lára ẹ̀, bóyá ó fi lọ́kàn balẹ̀, bóyá ibi tó ń lọ òun náà ń lọ. Likewise obìnrin náà, obìnrin mi àfọkùnrin for longer years, ọkùnrin á máa treat, á kàn réyàn kan, á dẹ̀ fẹ́. Ọlọ́run má gbé tiwa níyà. Mo ti rí àwọn kan ní Nàìjíríà rí, they married themselves for 25 years, wọn ò bímọ fúnra wọn. 25 years wọn ò bímọ. Obìnrin yẹn dẹ̀ lọ sílé ọkọ mi, within 6 months ó lóyún fọkùnrin yẹn. Ọlọ́run má mú gbogbo wa. Because sometimes we jump into conclusion pé ẹ oògùn ló ṣe. Tó bá tiẹ̀ ṣe oògùn, kí ló sọ pé kí ọ̀nà má ṣe tiẹ̀? Ìwà lẹ́wà, ìwà very very important. Some ladies, wọ́n ti pàdánù ọkọ because of nagging, because kó má nítẹ́lọ́rùn. Ọkùnrin míì náà wàá máa fi ìyàwó ẹ̀ wó ìyàwó níyàwó, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn. Ẹjà bó ṣe má jẹ́ kẹjà kó affect àwọn ọmọ yín. Don't put each other down in front of your children, because àwọn ọmọ yẹn, wọn ò ń gbàgbé o, wọn kì í gbàgbé. And ìgbà míì, bí wọ́n bá ṣe ń jà ní love tí àwọn yẹn ní sí tó máa gé kúrú. I don't know what is really going on in the household, but ọkùnrin alálùbáríkà, ọkùnrin á tọ́jú ìyàwó ẹ̀, whether ó gbé sílé, kò gbé sílé, tí ẹ̀ bá ti bímọ fún un. Ò ní jẹ́ kí differences much wà láàárín living ẹ tó wà nínú ilé àti living ọmọ ni mò ń sọ tó wà níta. Wàá tọ́jú ọmọ ẹ. But obìnrin tó bá ń tọ́jú ọmọ yín, ẹ má fi gbogbo owó yẹn ṣe disco o. Ẹ má fi gbogbo owó yẹn ṣe pé ẹ Mercedes níyàwó lé ń rà, èmi náà láti lo Mercedes. No, nísìnyí láti cut aṣọ wa sí material ta ni kì í ṣe size mọ́. Nǹkan tó bá tó karùn-ún, ká má wo aago alágo ṣiṣẹ́ jẹ́, ká má jẹ́ kí èèyàn kan tì wá pé má gbà fún. Gbogbo àwọn tí wọ́n sọ pé kó má gbà fún yẹn, máa jó lọ, mò ń wò ẹ̀yìn ẹni gbogbo wọn o. Tó bá wò ẹ̀yìn ẹ, ò ní rí èèyàn kankan bẹ̀. Ọlọ́run má mú wa, Ọlọ́run má jẹ́ ká fi ọwọ́ ara wa ṣe ra wa. Mi ìmọ̀ kan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì o, but ọkùnrin yẹn kó tọ́jú ọmọ ẹ̀, because lady tó ń jà pẹ̀lú ẹ̀ ń sìn, I'm sure ó dàbí pé kì í ṣe òun nìkan ló bímọ fọkùnrin yẹn, ó sì ní responsibility fún àwọn ọmọ yòókù. Ẹni tó dẹ̀ wá nílé náà, má kọ ọkọ tó pé kó má tọ́jú àwọn ọmọ ẹ̀, because the role may be reversed. Kò sẹ́ni tó wish anybody bad o, but kò sẹ́ni tó mọ̀la nínú gbogbo wa. À ń ṣàwòràwọ̀ pàṣọ tó fi nà ìyálé ńgbà mí ni wọ́n hang ẹ̀ fún yàwó. Má kọ ọkọ ẹ pé kó má tọ́jú ọmọ ẹ̀, but má fi ọmọ tiẹ̀ sílẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ọkùnrin lè fẹ́ yàwó, kó bímọ fún, kó lọ ṣàṣemáṣe, kó lóyún fún, jẹ́ kó tọ́jú ọmọ ẹ̀ níta, because kò sí bó ṣe lè tọ́jú ọmọ lọ́mọ. Kò sí bó ṣe lè tọ́jú ọmọ lọ́mọ, wọn ò ní gbà fún ẹ. Àwọn kan tẹ̀ tún máa ní pé tó bá lọ rọ́wọ́ mú, wọ́n á ní ìwọ ló ṣà wọn. Àwọn tó rọ́mọ́ mú pàǹpàǹgbà mi, wọ́n á ní ìwọ ló ṣà wọn.
Wọ́n wá sọ pé àjẹ́ ni ẹ́ bọ̀. Kò sí ẹni tí ó máa rí láyé yìí tó ní problem o. Problem wa kàn yàtọ̀ síra wọn ni. Nǹkan tó ń ṣe olúkálùkù ní period ó yàtọ̀ sí nǹkan tó ń ṣe olúkálùkù ní period tá tó máa mú. Bóyá ká ṣe dáadáa, ká rántí pé èèyàn kan wà lókè tó dá wa, tó ń wò wá. For the singer, mi ní dárúkọ ẹ̀, a lot of people wá deduce pé ẹni báyìí mo sọ̀rọ̀ nípa ẹ̀. Tọ́jú ọmọ ẹ, tọ́jú àwọn ọmọ tó bí síta, mo má gbàgbé ọmọ tó bí sínú ilé náà. But ìyàwó tó ń bẹ tọ́jú ọmọ, because ìgbàgbé máa ń ṣe obìnrin míì, ìgbàgbé máa ń ṣe obìnrin míì o. Ẹlòmíì, kì í jẹ́ pé mo fi ń yọ anybody o, yàrá kan lòun pẹ̀lú àwọn òbí ẹ̀ ń gbé nígbà tó kéré, bóyá àwọn márùn-ún ló ń sùn yàrá yẹn. Ó wá rí èèyàn kan sọ wá fẹ́, ó gba apartment fún ẹ síta. Apartment ò tó ẹ, ilé ló máa fẹ́, ló máa ní lára, ló máa ní lára. Ó ti gbàgbé ibi tó ti ń bọ̀. We tend to forget, and Nigerians generally, a ní ẹ̀mí ìgbéraga. Nǹkan tá a tó ń gbà mí, kì í ṣe gbogbo wa la máa sọ pé a tó. Then gbà mí, a máa ṣe jura wa lọ. Nǹkan tọ́wọ́ mi ò tó ni wọ́n máa fi gọ̀ǹgọ̀ fà á. Olúwa, kí wọ́n fa nǹkan burúkú sí ire ẹ̀ lórí. Ẹ má jẹ́ ká wo aago alágo ṣiṣẹ́. Bóyá ká tọ́jú ara wa, ká tọ́jú àwọn ọmọ wa. Ẹni owó tá a bá ní, èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Don't lavish it, invest. Your ọmọ ẹ náà ń wò ẹ́, because a lot of àwọn ọmọ wa ń sọ to are materialistic. Designer ni, tó bá máa jóúnjẹ náà, brand names ni. If you can afford it, why not? But má ní rẹ̀ lára láti ṣe nǹkan. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lọ o. Bọ̀ kúlúkálùkù gbájúmọ́rọ̀ rẹ̀, má wo aago alágo ṣiṣẹ́. Ṣe fọ́mọlákejì ẹ bó ṣe fẹ́ kọ́ ṣe fún ẹ, because there's somebody up there that is watching everybody. And for the singer, maybe this is telling you to cover it up. Iṣẹ́ tó ń ṣe ń gbà míì, obìnrin oríṣiríṣi ló máa entice wọn pé kó bá wọn sùn, but you can cover it up. And not for the guy, it's for everybody. Nǹkan tó sọnù, ẹ má máa wá kiri níta. Be contented pẹ̀lú nǹkan tó ní, torí tẹ́bà ní ẹ̀mí pé ìtẹ́lọ́rùn ìgbà ilẹ̀ máa wo obìnrin, gbogbo obìnrin lẹ fẹ́ bá sùn. It doesn't work that way. Ọlọ́run máa mú wa. There's still a lot of diseases out there, and àwọn ọkùnrin míì, wọ́n lo condom o, gbẹ́rẹ́ fún bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa dá sílẹ̀, wọ́n máa ní wọ́n lóyún. Ayé DNA ládẹ̀ wá ń sìn. Kò sí pé orí mi ló mú, etí mi ló mú, ó jọ mí. No, ó lè jọyàn. Mo ti wò ó lórí TV tó yẹ pé they exclude that guy. Àìmọye àwọn tó jọ wọn yẹn, 100%, 99.99999 pé mo jọ yẹn sọ pé èèyàn ló bíyàn. Obìnrin ló mọ ẹ tó lóyún fún. Tóbìnrin bá bẹ́ni méjì sùn lẹ́ẹ̀kan náà, kò lè mọ ẹ tó lóyún fún. Ẹ má tanra wa jẹ. DNA ló lè mọ ẹ tó lóyún fún. Obìnrin á mọ ẹ tóun lóyún fún gbà mí, ó dẹ̀ lè má mọ̀, torí obìnrin míì láàárín ọjọ́ kan lè bẹni mẹ́rin sùn. Báwo ló ṣe fẹ́ mọ ẹ tó lóyún fún? Ọlọ́run ọba ló tún dẹ̀ mọ ẹni tí èèyàn bímọ fún nígbà míì. Ọlọ́run ò ní mú gbogbo wa, but ẹni ọmọ tá a bá bí, kò sọmọ àlè níbì kankan. Ẹ tọ́jú ọmọ yín o. Àìmọye èèyàn tó yẹ pé wọ́n tẹ̀ bá yàwó wọn, wọ́n bọ́kọ wọn tọ́jú ọmọ, ọmọ yẹn ló ń jèrè sí. Àwọn tó bí gangan, wọn ò jèrè wọn. Ọlọ́run má mú gbogbo wa o. Àdẹ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Bóyá ká ṣe dáadáa, because every day we getting older and older. Àní fọwọ́ ara wa ṣera wa o. Peace out. Ire o.